Ọlọ́run bá fa àlùbáríkà sígbéyàwó yìí.
Àsìkò tí Àjíkẹ́ wọnú ilé Àyìndé, kí wọ́n máa lé owó, kí wọ́n máa lé ọmọ, kí wọ́n máa lé àlàáfíà.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Káàbọ̀ ní ti tànàbí Muhammad sallallahu alaihi wasallam. Títí tájọ́ máa kí èmi àti lọ́jọ́ gbèǹde àlùkìyámọ̀ kọ́lọ́n kó kẹ́ èmi àti ìyàmọ́ mi ìkórìtà tí ẹyẹ yìí. Ìkórìtà alága ni lẹ́yìn náà ṣe mọ̀. All the way from Ìjẹ̀bú. Ẹ ó sàn tó òkè tó kí ẹ̀yin tó wọlé o. Alága jókòó kò ní gbọ̀fẹ́. Alága jókòó kò ní gbọ̀fẹ́ o. Ẹ̀yin yóò sanwó ọyọ̀. Ẹ jẹ́ ká máa dá wọn lóhùn pé láwùn ẹ̀rẹ̀bẹ̀ o. Ẹ̀rẹ̀bẹ̀ láwùn.
Tí wọ́n fẹ́ ṣe toll gate ní Nàìjíríà, gbogbo ibi tó wù gọ́ọ̀mẹ̀ntì náà ṣe sí. Ṣe rí ní palace wa ń bìbà ilé ní gbogbo ibi tó bá wù wá la lè máa wù sí toll gate. Àwọn ìyàwó lé ní kí n sọ fún yín wọ́n
Àwọn ìyàwó ilé gan dúró déédéé.
Ẹ̀yin náà ti rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ni, onídẹ̀ ìkòkò onídẹ̀ làwọn fi ń ṣe bẹ́ẹ̀ o. Ṣíbí onídẹ̀ ìkòkò ní kò mọ nílẹ̀ yìí ò fàyà olówó lẹ́jẹ̀. Tani kò mọ nílẹ̀ yìí ò fàyà ọlọ́lá lẹ́jẹ̀. Ṣíbí onídẹ̀ ìkòkò onídẹ̀ làwọn
Ó kéré sí ìmúlẹ̀ yìí. Ó kéré sínú àbọ̀ o.
Náà ṣe dúró bẹ́ẹ̀ yẹn. Ṣùgbọ́n let me introduce Ìbàdàbàràwú of Ògìjò. Ẹ̀kẹrin Alúmúlùdùn of Ìbàdàn land ló wọlé. Olúọmọ of Lagos, Olúayé of Fuji, ọba orin, the first Mayegun of Yorùbá land. Bàbá wa.
Àgbàdà ńlá ló dá.
Embarrass madam ìgbàgbọ́. Àti gòkè odò.
Torí wípé owó kọ́kọ́rọ́ ọmọkùnrin ló ń sọ.
Tó yẹn ya. Ilé ọkọ ya, ó ti ya ilé ọkọ. Ilé ọkọ ya máa ń ta. Olóòlò ilé ọkọ ya. Ẹlẹ́dàá màmá ẹ̀sìn ẹ̀ lọ ilé ọkọ ya, ó ti yá. Ó ti yá ilé ọkọ ya. Ẹlẹ́dàá màmá ẹ̀sìn ẹ̀ lọ. Bàtà olóòlò ilé ọkọ ya. Ẹlẹ́dàá màmá ẹ̀sìn ẹ̀ lọ. Ó yá dìde. Ó yá. Lọ ilé ọkọ ya. Ẹlẹ́dàá màmá ẹ̀sìn ẹ̀ lọ ilé ọkọ. Wọ́n ní ó ti yá, ó yá nínú ògo. Òròmúwọ̀, ó yá nínú ògo. Ó yá nínú ògo. Ó yá nínú ògo. Ó yá nínú ògo. Ìyàwó ẹlẹ́sẹ̀ ó sùn àbọ̀kùnrin, àbọ̀bìnrin lágbára báyìí. Ọmọ gbẹ́jọ́. Àjíkẹ́ ẹlẹ́sẹ̀ ó sùn àbọ̀kùnrin. Àti bẹ́ẹ̀ kò léyà. Àti bẹ́ẹ̀ kò léyà. Sọ́lá lọ́dọ̀ ló kẹrin. Ká tó wojú ìyàwó ẹ máa san £20,000. Àjíkẹ́ máa sọ pé ilé yìí á tura kò ní lè kókó mọ́ rí. Ilé yìí á tura kò ní lè kókó mọ́ ẹ. Ohun tí ó dáwọ́lé á yọrí. Ohun tí ó béèrè Olúwa yóò ṣe. Bóyá ká máa sọ pé ìrètí aláì. I want you to come over here so that you can pick one item.
Gbogbo nǹkan tó kó wá síbí, wọ́n fẹ́ kí gbogbo ẹbí rí ni. Ẹ jọ̀ọ́, wọ́n fẹ́ kí gbogbo èèyàn, ẹ jẹ́ ká wo bí wọ́n kó oríṣiríṣi nǹkan náà dì wá ní dáadáa ní dáadáa. Tó bá ṣe pé mi nìwọ ni màá gbá koyọ̀ ni màá lọ. Tó bá dẹ̀ ṣe pé mi nìwọ ni màá gbé ṣú. Praise the Lord. Mo rò pé Bíbélì lọ fi síbẹ̀ àbí Kùránì? Bíbélì ni. Kùránì ni. Gbogbo ló lè ṣe Kùránì tí mo yàn. Gbogbo ogun ló lè ṣe o. Ìgbà tẹ́ ẹ bá lò.
Ẹ jẹ́ ká yọ̀ǹda ẹ̀ kó lọ bá Máyégún, máa lọ sọ́dọ̀ ọkọ ẹ̀. Máa lọ sọ́dọ̀ ọkọ ẹ̀. Omi onítẹ̀mí ẹbí olólùfẹ́ ojú kan rẹ̀ lórúkọ mi ó bá yà wá.
Dìde respectfully, honourably, Mayegun sir, ẹ má bínú pé ọmọ kékeré yìí pèsè fún yín sir. Ẹ súnmọ́ Àjíkẹ́, ẹ fún ní peck ní forehead ẹ̀. On her nose. On her two cheeks, sir.
Gbòòsà.
On her chest, ẹ má lọ danger zone o.
Danger zone.
Ẹ má lọ danger zone.
On her chest.
Ó yẹ wá fi òrùka yẹn sí i lọ́wọ́. Òrùka náà ò ní gé sọnù, ọwọ́ náà ò ní gé sọnù. Ìfẹ́ náà ò ní ṣá. Kò ní tí. Ó ti wọlé kan lẹ́ṣà. Oh, it's okay. Now, Àjíkẹ́, sọmọkọ ẹ, kò ní forever will be submissive. Forever I will love you. It's already permanent. It's already permanent.
What the Lord has done today is already permanent. Already permanent. Already permanent. What the Lord has done today is already permanent.
Gbogbo orí adé tó wà níkalẹ̀, mo ṣe kábíyèsí. Látòrí kábíyèsí Olú of Ìtòrì, ọba Ìtòrì. Ọba Fatai Akórèdé Àkámọ́. Mo kí Ọba Najimdeen Arómáyẹ̀ Onírọ̀ of Ìrọ̀. Mo kí Ọba Kọ́láwọlé Àrẹ̀mú Ṣówẹ̀mímọ́ Olúowódé Ẹ̀gbá. Mo kí Ọba Káyọ̀dé Kúṣòro Olú Àga Olówó. Mo kí Ọba Adémọ́lá Ẹ̀dùn Ògúnbọ́nà Olú ọmọ Olúmọkọlọ́kì. Mo kí Ọba Matthew Ajíbólú Olú Olúgbẹ̀dọ̀. A fẹ́ gbé lẹ́tà ayọ̀ nítorí mo dẹ̀ kí bàbá wa olórí ẹ̀yọ́ of Lagos, Akíṣíkù, ọba Elémùrè, mo kí yín sà. A fẹ́ gbé lẹ́tà, ṣé ká gbé sà? Ká gbé lẹ́tà. Wọ́n ní ká gbé lẹ́tà wá pé ká kọ́ lẹ̀ pé Àyìndé ńkọ́, ó fẹ́ ọmọ. Ẹ jọ̀ọ́, ẹ bá mi lọ sọ́dọ̀ kábíyèsí kán fàṣẹ sí. Ẹ lọ sọ́dọ̀ gbogbo àwọn ọba ká fàṣẹ sí.
Ẹ jẹ́ ká fọ́mọ education, ìwé ìwé. Ẹ jẹ́ ká fọ́mọ education. Ẹ jẹ́ ká fọ́mọ education. Ẹ jẹ́ ká fọ́mọ education. Ìwé lọmọ yìí máa kà ó. Ìwé lọmọ yìí máa kà ó. Oníbàwọ̀n nínú òkùnkùn lábẹ́ gáréjì o. Ìwé lọmọ yìí máa kà ó. Ìwé lọmọ yìí máa kà ó. Àwọn fámìlì wa ló fẹ́ kà fún mi.
I am directed by the entire family of our member of our family to bring you Warm greeting in the name of Almighty God. We are seeking your permission to formalize the love and relationship between our humble son and our precious daughter. Having carefully observed the couples, we are satisfied that the affection and love between them will be genuine and God ordained. We pray that love, peace, mutual understanding, long life and prosperity will abide in the proposed union. We therefore seek the consent of our instructions family to give the hand of our daughter in marriage to our son. God bring our helpers. We shall do all that is within our powers to make our beautiful and admirable daughter comfortable, loved, and welcome into our families. May God Almighty guide you as you deliberate upon our proposal, and we look forward to a most favorable reply at our easiest convenience. Yours sincerely.
Ẹ ṣé mà, a tún bọ̀ láìpẹ́ ọjọ́, a máa wá yayọ̀ bèjì, a dẹ̀ tún máa wá mú sí i, àbí kí lẹ fì? Ẹ jẹ́ kí wọ́n sí, ẹ jẹ́ ká kí wọ́n síbí, ká máa sọ pé ẹ jẹ́ kí wọ́n, ẹ jẹ́ kí wọ́n, ẹ jẹ́ kí wọ́n. Àwọn màmá tó sọ̀rọ̀ yẹn, wọ́n là ń bọ̀ láìpẹ́. Wọ́n lè yà lé iṣẹ́ bí ẹ kí wọn. Ẹ lè lọ bá wọn lórí iṣẹ́ àwọn.
Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàntagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mo ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kílárígbọ́ Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní a wà yìí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kílárígbọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣèyanu.
Kílárígbọ́ Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára. Kílárígbọ́ Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.